La'alli asuqkum ila ma jaa fi sunan min qissati rajulin badariyyin sahabiyyin jalilin Marthad ibn Abi Marthad al-Ghanawi. Marthad ga radiyallahu ta'ala anhu wa arda. Àti bàbá rẹ̀ huma sahabiyyan, àti bàbá àtọ́mọ sàbínà. Marthad ga pọ̀, ṣùgbọ́n wọ́n lọ ń ṣe máa dáyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Marthad ga ọwọ́ sì gbẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Wa kana rajulan shadidan. Òun gẹ́gẹ́ fúnra rẹ̀ urifa lahu àṣídà wal-quwwa wal-ba's. Marthad ibi ọba ti kọjá ní Mẹ́kà, wọ́n máa mọ̀ pé ẹni báyìí lọ kọjá. Wa kana wa abuhu mina sabiqina al-awwalina ila al-Islam. Gbèsè pípẹ́ ìjọba rẹ̀ gbogbo kọlùkọlù dé, wọ́n dé òun Mẹ̀dínà. Ó wá máa ronú gbogbo ìgbà àwọn Mẹ̀dínà ìpalùkù wọn ló lọ, ó kálukú gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run. Marthad wá ronú pé ẹgbọ́n kí ní contribution mi báyìí sí Ìsìlámù. Ọ̀rọ̀ ẹ̀dùn àmì rajulun shadidul ba's. Ọlọ́run fún mi lé wọn lágbára, kí ni kí n máa sí wọn? Ó ní ṣe bá mọ̀ kan bẹ̀rẹ̀ Mẹ́ka, ẹrú ni ẹlòmíì ti darúgbó, wọ́n ń di ẹlòmíì mọ́lẹ̀, wọ́n ti fi àjẹ́ ẹlòmíì jù jẹ́ lọ máa jí ẹgbẹ́. Èyí tí bá ti gbé escape tí ẹ̀ dáa wọn, wọ́n fọ́nà bá bẹ̀rẹ̀ kí ní wẹ́rẹ́ wẹ́rẹ́. Tí ìlàbá ti wọ́n ká ha mọ́ ní kí ní tá ń tọ́rù lọ tá ń gbé kí ní kankan, wọ́n pariwo pé wọ́n wá káàkiri, wọ́n rìn rìn. Wọ́n fẹ́ lọ́dún wọn iṣẹ́ tó wọ́n sí ẹ̀ wọ́n ti wá dẹ̀dẹ̀ ń tọ̀ lẹ́lẹ̀ pé ẹnìkan bẹ̀ tí wọ́n ti gbogbo ọ̀nà ìrìn sápọ̀ ọ̀gẹ́tì ẹ̀. Fàjá àmàkátà laylatan muqmiratan, ló bá dé Mẹ́kà lóru ọjọ́ táìmù bí àwọn àyàmúlẹ̀ bí. Ó ńgbà tó ń gbẹ́ni tí ó gbé kẹ́yìn lọ, ọkùnrin kan wá promise ẹ̀ pé ah hálù tí ẹ̀ ìkọ̀bá kí n gbẹ́rù mi ìsáájú rẹ̀. Fawa'adahu an yahmilahu ila al-Madina. Ó sàdéhùn fún ó ti wá gbẹ́ tó gbé lọ kẹ́yìn tí ìbá sí pé òun ti ládéhùn ìwọ̀n lókùtì ẹ̀ tó kù tí ó wà gbé wọn lọ wá gbé. Mọ́fẹ́ lọ báyìí fọ̀rọ̀ àtún mọ́rọ̀ àtún rọ̀ àtún nílẹ̀ wà lìjìdá ló ní ká bá rí sí ẹ̀mọ̀ pé bá a ló ṣe rí èèyàn tó rí bí rẹ̀ ọ̀fẹ́ ẹ̀sìn mẹ́ta gbaná ní bọ́lọ̀ ń ṣe dáa lọ́bàá rú ojú ìpọ̀. Amúrúfẹ́ obìnrin sì jẹ́ obìnrin tó àti mọ́rúfàlù jọ máa ń ṣe sìnà kó tó di pé mọ́rúfàlù gbàsílám lóbìnrin ló bá ní náà mọ́rúfàlù iná ànákù ní halila rẹ̀ lójú ọ̀nà àbúrú àná àná ẹkùjọ́ mẹ́ta o. Ó ní àà ya mọ́rúfàlù bit indana layla ọlọ́mọ bá mú ọ wá ní lágbèsò kan lónìí wọ́n náà wá gbé jẹ́ gbé ọ̀sán obìnrin tó sọ báwọn níbi tí kìíní ìjẹ́bí pé ó mọ́rúfàlù ní àmọ́ àlímtí á ní kọjá islamu, wọ́n ti gbà islamu onígbà náà wà ń kọ́ ewu ní qad harrama Allahu zina, Ọlọ́run ti sọ pé àgbọ́dọ̀ sí zina sọ́nà wá wà mí ànábì ìdí sọ mí sọ́wà mí ta ní òrìọ máa bọ̀. Mọ́rúfàlù ọ wá rí pé eléyìí ìgbàgbọ́ tí ń bẹ pẹ̀lú ẹni ìlágbára. Ọba ni tọ́ọ̀bà sígbà ní kéde ní olórílẹ̀-èdè tí àwọn ará mọ́kò mọ̀. Ó ní tọ́ba fẹ́ ṣe ń gbà náà o. Ẹ̀ẹ́ tí wọ́n fẹ́ ṣe ń gbà náà. Ó ní yá ahlal khiyam hadha duldul yahmilu asarakum yahmilu usarakum. Ẹ wá wo duldul àkàlù tí máa kárí bọ̀nú lọ́sàn tó bá ti dòru yọ́ nàrí ìta yọ́ sì sẹ̀wà máa nà sí nàṣọ́. Ẹwà wo ẹ̀rọ orí lójú mama tó bá ti dòru yọ́ mọ̀ wá jẹ́ àwọn ẹni tí jẹ́ ilé onífàkọ́rọ̀jà fàmàlíyàtò nínú àwọn èèyàn mẹ́jọ ní ọgbọ́n gédégédé eré ní ọba lè lọ wàsálà kalẹ̀ kọ́ńdà òkè kan bẹ ní mákàgbà lọ́wọ́ pẹ̀lú kọ́ńdà bí sí sẹ́yìn ó lè bí sẹ́yìn ọkẹ̀ rí ọ̀gbun kan ní lọ́bá sáré kó rẹ̀ ó tó dé ó sì kó bùkún tó ń wó wọn lókè.
Níbo lè wà láàrin? Wọ́n ní ààrí ìjàsàpẹ́ nìkankan lọ ní wọ́n jẹ́. Àbòkọ́nù orí ẹnìkan ní ààyè kí ló wá fẹ́ wálé ní yóò kó wọ́n ní kòkòrò fún ẹjọ́ lídìí wọn nínú ọjà ọya ẹmọ̀ tó sókòtò. Fàbálú wàdọ́là bọ́ọ̀lù màlàrọ́ọ̀sì gbogbo wọn bá ń tọ̀ ó lórí òun gan báyìí náà ń tọ̀ sí kò sáà fún mara gbọ́dọ̀ ìkìní tọ̀tọ̀ ìkejì tọ̀tọ̀ gbogbo wọn tọ̀ sí lórí. Wọn ni irú ẹ̀sìn wo lèèyàn gbà tí wọ́n máa wá tọ̀lé lórí ilé tí ò ní ké pé ah kí ló tó bá gẹ̀ẹ́gẹ́ gbogbo ọba fílẹ̀ ní abalọ̀. Ó nígbà tí àrọ̀káàtì yẹn tó sákànẹ́tì ó jáde padà. Jẹ̀mọ́ àtọ́ bá jẹ́mi àti kíláàsì àádójúkọ̀ na Madina ọba ní à sọ́ọ̀hìbì wọ̀kọ́dù wà á tù an ahmilahu min Makkah ila al-Madina ma halu al-an. Ẹni tí mo ti sàdé òfin gbogbo bọ́ wà gbé inú tí ó sì máa bàjẹ́ bí adé orin ní o ṣe bẹ́sẹ̀ tí yìí nígbà tó ń yẹ ọlọ Mọ́kà díẹ̀ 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 ó sì dọ̀dọ̀ ẹni o. Ó nígbà tó wọ́n kàn wá ká náà rọ́jùlá fẹ̀kílà ó náà tó lómi lá ó ní gbogbo ọdún wà láti mo ti ṣe yìí ó lóun já chain nítọ́sọ̀nà irinṣẹ́ fi dè ọjà jangan lọ́ba ta ọba ta gẹ́gẹ́ ó sì gbé escape dé Madina. Jàmáà, kí ni èmi àti yóò sọ wípé ó ti fi álọ́kàn balẹ̀ nínú dára tọ́nà bá ń fi á sí ipá àti ìwọ́lọ́dọ̀ lọ ọmọ ẹgbẹ́? Kí ni mọ́rífàdù ó di Mẹ́dínà sí tí bá ti ń jẹun ànákùnrin rí gbódìjú báyìí ànákùnrin rí ọmọbìnrin ìbá tó kó sí lọ́pọ̀lọpọ̀ padà. Ṣètò wá ń sọ fún wípé ó sì sọ fánù yíwá ní létí gbogbo tí ìjọ sí rí sẹ́yìn sẹ́yìn àrùmọ́sálọ́ ọgbà mọ́ wọ́n tó wáyé pé fífẹ́ náà ní ọba jẹ́ nílọ bá olórí wa ọ̀gá wa tó jẹ́ ànábì kí lọ gbàǹdà lọ́dọ̀ rẹ̀ gbogbo yẹn sí wà má pé ó sì rẹ̀ ní ànábì mọ́dàjọ́ lórí ẹ̀ lọ́ba pẹ̀lú àṣìṣàn lọ. Ó ní ya Rasulullah ankihu ànákọ́ ànábì sẹ́tọ̀ ní fún mi kí n fẹ́ ànákì mọ́rọ̀ dàrí sọ̀rọ̀ àbí gbójú kúrò lọ́dọ̀ rẹ̀. Ó ní ya Rasulullah ankihu ànákọ́ sí kí n fẹ́ ànákọ́ kí ìwà ní mọ́rọ̀ àwọn láyé àbá ń sọ kalẹ̀ wípé wàzáni azani la yankihu wàzániyatu la yankihuha wa hurrima dhalika
على المؤمنين.
Ìgbà yẹn ní mọ́rífàdù sẹ́sẹ̀ wà borí ogun ṣẹ̀ìtàn